Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ̀ tó mọ́ wa lónìí o. A kú gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa pẹ̀lú àsìkò tá a wà. Níbikíbi tí ẹ ti ń bóyá ọ̀sán ni, bó jẹ́ àárọ̀, bó jẹ́ alẹ́. A kú àsìkò yẹn o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Wọ́n ní ara mi ìrírí wọn lórí ológbò látẹ. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní nǹkan tí Ọlọ́run ò dá kò lè exist. Nǹkan tí Ọlọ́run ò dá láyé yìí. Bá sọ pé àríru ẹ̀ rí, a jẹ́ pé Ọlọ́run ò dá ni. Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní bí mo sọ fún wa pé èyí Mariam ìyẹn wà ní detention níbi tí wọ́n ti ní ó fọ́ Mariam, ó fọ́ Naomi létí tó fi lọ tì mọ́lé, ó yìí wà níbẹ̀ tó ní eléyìí tó ń pè ní Tóbi. Òun náà wà níbẹ̀, òun náà wà níbẹ̀ ibi tó ti ń ṣe, ibi tó ti fọ́ Naomi létí o. Wọ́n ní ó wà níbẹ̀ pé bẹ́ẹ̀ tí kò bá wọn fọ́, kò fọwọ́ sí gbogbo awuyewuye tí Mariam àti Naomi jọ ṣe ní airport lánàá. Mo sọ fún wa pé ṣe ló sá wálé. Sísá wálé tó sá wálé. Wọ́n ní bó ṣe délé ló bẹ̀rẹ̀ sí ní bì, ló bẹ̀rẹ̀ sí ní sọ wípé kíni tó sọ fún àwọn elders tán ní kí ló ń ṣe ní, wọ́n ṣe gbé dìgbàdìgbà. Tán gbé lọ sí chamber pé kó lọ rest níbẹ̀. Ẹ̀hẹn. Tó sọ wípé ṣe lẹ̀rú kábíyèsí ń bà wọ́n pé bóyá kábíyèsí máa tó a, bóyá kábíyèsí lè sọ pé òun máa tí òun náà mọ́lé. Kábíyèsí ní kí ló ń fẹ́ fi ṣe, kí ló fẹ́ tì wọ́n lé fún. Ìgbà tí ò bá wọn, tí ò lọ́wọ́ sí ìfọ́tí tán fọ́ Naomi. Pé fífọ́ etí tí Mariam fọ́ Naomi létí, òun ló jẹ́ kí kábíyèsí ti Mariam mọ́lé. Pé kí ló kàn? Wọ́n wá ní, à. Wọ́n ní even gan bí kábíyèsí ṣe padà ní àná yẹn nígbà tó fẹ́ lọ sí vacation. Meanwhile, wọ́n ń ṣe ọdún iṣu lọ́wọ́. Wọ́n ń ṣe ọdún iṣu tuntun lọ́wọ́ ní palace ní Ifẹ̀. Wọ́n ní ó ti hand over fún àwọn àgbààgbà, àwọn elder. Elders pé òun ò ní sí nílé o, òun lọ sí vacation o, òun ṣe ibi kí, because àwọn èèyàn wa kan béèrè lọ́wọ́ mi pé báwo ni Mariam ṣe mọ̀ pé kábíyèsí ń lọ sí vacation. Ó mọ̀, ó máa mọ ibi tó ti mọ̀ ní pé kábíyèsí ti announce ẹ̀ fún àwọn àgbà ní palace pé òun lọ sí vacation o. Òun ò dẹ̀ ní sí nílé níjọ́ tí wọ́n bá ṣe ń ṣe, wọ́n ṣe fẹ́ ṣe ọdún iṣu o. Torí òun ò sí l'around. Wọ́n ní ibi tí Mariam àwọn tó ti gbọ́ nìyẹn pé bọ̀bọ́ yẹn fẹ́ lọ sí vacation, wọ́n sáré lọ bá kábíyèsí pé àwọn náà fẹ́ tẹ̀lé kábíyèsí lọ sí vacation. Ó ní ìmúra tí gbogbo wọn múra tó sáré lọ sí airport pé àwọn àti kábíyèsí náà jọ fẹ́ lọ. Kẹ́ mọ ibi tó ti ń full ara wọn. Ìgbà tí kábíyèsí ò bá wọn arrange pé òun fẹ́ lọ sí kíni o, kí ló ń jẹ́, ó fẹ́ lọ sí vacation, ó yẹ ẹ múra o kẹ́ jẹ́ á lọ, kò bá wọn sọ. Wọ́n rò pé ibi tí tẹ́lẹ̀ tó máa sáré lọ, kábíyèsí á jọ máa lọ tó bá dé bẹ̀. Nígbà tó dé bẹ̀ o, wọ́n wá rí pé Naomi ti prepare. Naomi nìkan ni kábíyèsí sọ fún tó prepare. Nǹkan tó fi ta Mariam lára tó fi fọ́ létí ni. Kẹ́ mọ bí scenario yẹn ṣe rí tó ṣe lágbára tó. Ẹ̀hẹn. So nǹkan tí Mariam tó rán béèrè lọ́wọ́ mi nínú comment section pé báwo ni Mariam ṣe mọ̀ pé kábíyèsí fẹ́ lọ sí vacation tó fi di pé ó múra. Pé tí kábíyèsí ò bá sọ fún un pé báwo ló ṣe. Kábíyèsí ẹni ẹlẹ́ni ò kúkú sọ fún un, ó sọ fún wọn ní ààfin, òun ò ní sí nílé o. Òun lọ sí ìrìnàjò, òun ṣe gbá, òun ṣàwo. Òun ni wọ́n ṣe gbọ́ àwọn ìyàwó túláàsì tó sọ pé by force by fire àwọn máa tẹ̀lé kábíyèsí lọ sí ibi tó ń lọ. Ṣé gbọ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ bèrè question, òun náà ni mo dá yín lóhùn pé ìgbà tó ti sọ fún wọn ní ọdún iṣu pé wọn ò ní sí nílé o.
Wọ́n ní ibi tó ti ń ṣe ọdún iṣu lọ́wọ́, páwọn èèyàn ti ẹ̀ ń tó kábíyèsí ní gbogbo adúrú ọdún tó fẹ́ ṣe, kábíyèsí ò sí ní kábíyèsí. Wọ́n níbi tó ti ń ṣe ọdún iṣu náà ní kábíyèsí tó padà lánàá. Ó padà lọ bá wọn. Ó gbogbo wọn ní, "Ah, kábíyèsí padà, kábíyèsí ṣé ò sí, ṣé ò sí, ṣé ò sí?" Bẹ́ẹ̀ sọ pé ẹ̀sìn ó ní òun ò sí ẹ pé kò òun ò lọ mọ́. Wọ́n ló ti ẹ̀ dá. Wọ́n ní àbí nǹkan tá a gbọ́ pé bóyá wọ́n ní àṣẹ ibi tó ti ń ṣe ọdún iṣu yẹn ní Tóbilọ́ba tó lọ sọ fún wọn níbẹ̀ pé òun lóyún o. Ó lọ announce ẹ̀ fún wọn pé òun ti lóyún. Èmi ò mọ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wà ní, bí èèyàn bá lóyún ńkọ́, ṣe bó ṣáà ni wàá jẹ́ kí ẹni tí ó fún ẹ lóyún ìwọ àti ẹ̀ mọ̀ mímọ̀, mọ̀ sínú mọ̀ síkùn ni. Èwo ni kí wọ́n sọ pé etí méjèèjì mẹ́ta ń gbọ́ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ lóyún. Ó lágbára o. Tí ààfin, bí ààfin kábíyèsí ni mo gbọ́ pé àwọn olórí máa lóyún, wọ́n ti máa announce ẹ̀ fúnra wọn. At the end of the day, wọ́n ní wọ́n sọ fún kábíyèsí pé kábíyèsí o, ẹ kú ìrìn o, ṣé o, kíní kan, nǹkan tá a gbọ́ bóyá lóòótọ́ a fẹ́ béèrè question. Wọ́n láwọn àgbààgbà wọ́n lọ béèrè lọ́wọ́ kábíyèsí pé kò pẹ́ kò jìnnà ni ìyàwó ẹ̀ sọ pé òun lóyún o. Kó ṣe pé a fi pé bóyá ẹ̀gbọ́n pa pé kí ni, pé wá sọ fún àwọn pé òun lóyún. Bó ti wá sọ fún gbogbo àwọn elders. Bí ó announce ẹ̀ pé wọ́n ṣà ti gbọ́ níbi tí wọ́n ti ń ṣe ọdún iṣu yẹn. Ah! Wọ́n ló yà wọ́n lẹ́nu. Thank God pé kábíyèsí padà dé sí ibi tí wọ́n ti ń ṣe ọdún iṣu. Kábíyèsí ní kí ni? Ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Òun oyún. Wọ́n láwọn people yẹn, àwọn elder ní kábíyèsí, ẹ sọ fún wa, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀. Torí ọmọbìnrin yìí, ṣó ẹ gbọ́ pé ó lóyún? Kò dẹ̀ sọ fún yín. Kábíyèsí ní kí ni? Òun ò gbọ́ nǹkan kan. Ta ló fún lóyún? Bó ló ti róyún? Wọ́n ní ẹ̀yin lẹ fún òun lóyún. Kábíyèsí ní láyé. Pé ní lẹ́yìn bó sí bó, pé àti ìgbà tí àwọn Ifá priest ti sọ fún òun pé kó sá fún òun. For the past oṣù keje lòun wà yìí. Òun ò sún mọ́ ẹnì kankan torí òun gbọ́ràn sí àwọn Ifá priest lẹ́nu. Òun ò lè ṣe àṣemáṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n sọ pé ewu wà níbẹ̀, ìjàmbá wà níbẹ̀. Ó wà dangerous. Pé lòun fẹ́ lọ sún mọ́ wọn fún, pé òun ò sún mọ́ wọn o. Pé kán, òun ló mọ ibi tó ti rí oyún o. Pé òun kọ́, wọ́n ní bí kábíyèsí ṣe, wọ́n ló disgrace ẹ̀ lánàá yẹn o. Wọ́n ló kàn gbé microphone. Kábíyèsí denounce ẹ̀ pé ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Olórí Tóbi, tẹ bá rí pé ó lóyún, òun kọ́ lòun fún lóyún o. Òun ló mọ ibi tó ti lọ gbé oyún wá o. Báwo ló ṣe fẹ́ fún olórí Tóbi lóyún? Èyí tí ó wà nílẹ̀, tó yìí rún lẹ̀ táì tí ì rí gbọ́, táì tí ì fèsì ẹ̀ tán. Ó lọ gbé ọmọ àlè wá fún òun pé òun lòun ní. Wọ́n ní kó lọ ṣe DNA, ó lóun ò ṣe. Wọ́n ní kó lọ ṣe, kó ṣe traditional kiri, ó lóun ò ṣe. Kí lòun tún fẹ́ tún lọ fún lóyún sí? Fún lóyún. Hey, ó tún fẹ́ fún yín ní another jàmbá mi o, ọgbọ́n mi o. Pé irọ́ ni o, òun ò fún lóyún, kó gbóyún lọ sí ibi tó ti rí oyún o. Nígbà tó ṣẹ̀, tó ti declare ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó tún wá bá òun, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òun tún fún lóyún. Ah, pé láíláí pé kán béèrè lọ́wọ́ ẹ o. Pé kábíyèsí disgrace ẹ̀ lánàá, pé wọ́n denounce ẹ̀ pé láyé kì í ṣe kábíyèsí ló lóyún o. Kábíyèsí kọ́, kábíyèsí fẹnu ara ẹ̀ sọ fún wọn pé kó nílé gbọ́ kó sọ fún kó tó kó o. Òun kọ́ ni òun ní oyún tó wà nínú. Tó bá jẹ́ pé lóòótọ́ ló lóyún o, òun kọ́ lòun ní oyún, òun ò sún mọ́ o. Ah, wọ́n ní ariwo yèé, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pa pé ẹ́n, ẹ́n, ẹ́n. Ah, wọ́n ní lánàá yẹn kó ga. Pé wọ́n ní ó ní coconut tí kábíyèsí fọ́ mọ́lẹ̀, a fi wà pé ó tán, pé ó tán yán gan pé ó ti fọ́ coconut yẹn mọ́lẹ̀, ó fọ́ àgbọn yẹn mọ́lẹ̀ báyìí. Wọ́n ní ó ti tán, ó ti tán fún olórí Tóbilọ́ba. Ṣáyé ni àwọn people yìí ń ṣe ni àbí wọ́n fẹ́, kí náà rò pé wọ́n, àwọn alálẹ̀ náà bá sọ̀rọ̀. Àwọn alálẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn fún wọn, kì í ṣe kábíyèsí.
Tó ń parọ́ mọ́ odindi ọba, tó ń parọ́ mọ́, tó ń parọ́ mọ́, tó ń parọ́. Kí ló dé? Kí ló dé tí wọ́n jẹ́ kí kábíyèsí wa kó ní ìfọ̀kànbalẹ̀? Bó tí ẹ jẹ́ pé kábíyèsí ló ti ẹ̀ ṣẹ̀ lóòótọ́, ó ṣẹ̀ láti lọ wọnú ìjà orogún tó wọ̀ yìí. Ọlọ́run dẹ̀ ti kọ́ kábíyèsí ní oríṣiríṣi ọgbọ́n tó lè máa lò. Bẹ́ẹ̀ ni, ó ti kọ́ lọ́gbọ́n. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n eléyìí tí kábíyèsí ti wọnú ẹ̀ báyìí, Ọlọ́run ti bá ṣẹ́gun ẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ bá wa wo eléyìí o, kẹ́ bá wa dá sí i. Mo ní kí n gbé wá sétí ìgbọ́ yín, kẹ́yìn náà gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Tóbi lọ́ba sọ pé òun ti lóyún, ṣùgbọ́n Ọlọ́run wá ṣe. Wọ́n ní àná yẹn ni kábíyèsí yá tètè denounce ẹ̀ pátápátá pé láyé kì í ṣe òun ló lóyún. Wọ́n ló disgrace ẹ̀ ní public níbi tí wọ́n ti ń ṣọdún iṣu. Wọ́n ló disgrace ẹ̀ o. Lánàá, lánàá lóde yìí o. Nǹkan tó dára fún wọn ni. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, torí ẹni tó bá ń yọ̀ bí dá, nǹkan burúkú náà máa yọ̀ ṣe. Ẹ ṣé o, kẹ́ bá wa fi tó kù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa like ẹ, tẹ́ bá wa share, tẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé, Ọlọ́run á dúró tì wá. Ọlọ́run á dúró tì yín, ọwọ́ tẹ fi ń ṣe ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára Kristi ọba ìyanu. Rere lójú yín máa máa rí, rere náà lè máa fọwọ́ yín máa gbé nǹkan rere ṣe síwájú àti síwájú sí i. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé o. Bye.